Ṣe bí. Ọlọ́run kì máa í ṣe bí. Ọlọ́run kì máa í ṣe bí. Ọlọ́run kì máa í ṣe bí. Gbogbo ohun tọ́lọ́run dá dáradára ni. Bó tilẹ̀ wù kó jọ bí tó, ire ló máa já sí. A ní láti bẹ̀bẹ̀ fóyè ọ̀run ká lè rárìn láyé. A ní láti bẹ̀bẹ̀ fóyè ọ̀run ká lè rárìn láyé. Àṣeyí ó wù ú lọ́lọ́run, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ire ni. All things are working together for your good. Síbẹ̀síbẹ̀ ire ni. Bó o bá ń gbàre lójoojúmọ́, máa yọ̀ láyọ̀jú. Bó o bá ń gbà bí àkúnwọ́n sílẹ̀, má fi wèrè pẹ̀lẹ́ jálẹ́jọ́. Èyí tó wù kó jẹ́ tirẹ̀, all things are working together for good. Ọlọ́run kì í ṣe mí. Èyí tó wù kó máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, you are going somewhere. Ọlọ́run kì í ṣe mí. Èyí tó wù kó jẹ́ tirẹ̀, òye ní ká béèrè fún. Ọlọ́run kì máa í ṣe mí. Your experience cannot determine his character. Ọlọ́run kì máa í ṣe mí. It will never change because of you. It will never change. Good, good. Ọlọ́run kì máa í ṣe mí. Wá bá mi ṣe ò bàbá, kó má ṣe lé mọ́ mi, káyé mi má korò bí ewúro. Ara ire ni kò fi mí dá. Wá bá mi ṣe ò bàbá, kó má ṣe lé mọ́ mi, káyé mi má korò bí ewúro. Ara ire ni kò fi mí dá. But you know what I say now? Wá bá mi ṣe, because I know I'm child. Kò nílé, kò nílé mọ́ mi, ayé mi ò ní korò bí ewúro. Ara ire ni wàá fi mí dá. I overcome by the words of my testimonies. Kò nílé, kò nílé mọ́ mi, ayé mi ò ní korò bí ewúro. Ara ire ni wàá fi mí dá. Orí mi tètè là kórí ọlọ́lá máa pè é rán níṣẹ́. Ẹ̀dá mi tètè là kẹ́dá ọlọ́lá máa pè é rán níṣẹ́. Ǹjẹ́ aláròjinlẹ̀ nípa ọlọ́lá tó rán wa wá sáyé? Ẹ jẹ́ ká ṣì kẹ̀lẹ́ nítorí ọ̀la ẹgbẹ́ jẹ́ forí. Ẹgbẹ́ jẹ́ forí. Ẹgbẹ́ jẹ́ ẹgbẹ́ jẹ́ forí. Ẹgbẹ́ jẹ́ ẹgbẹ́ jẹ́. Orí ló mọ́ lọ́la bó dọ̀la o. Ẹ jẹ́ ká ṣì kẹ̀lẹ́ o.
Nítorí ọ̀la ẹgbẹ́ jẹ́ forí.
And somebody asked me the other day, maybe a journalist or something, that why did I change into singing gospel music or something like that? And I said, what do you, òun ló interview me, what the interviewer? So what do you understand by gospel music? Because our minds have been conditioned to think it is only, like I said before, when you say it in a particular way. So you cannot think. But it's easy to be a follower, sha. It's very easy to be a follower. But if you want to understand life, you must think. I sang Ejowo. I sang Gbejefori. So if I'm saying Gbejefori, it's not gospel, abi. Don't Gbeje. Be going. Be going. Maybe the Bible is saying you should not Gbeje. Be going. But because I said it's Gbejefori, it is our language. The language of my people. So if you understand the scriptures well, you will know that I'm singing from the scriptures. I don't have to say it like Brother Paul said it. But I'm saying it based on the same principle from which Brother Paul was talking. Every song that comes from my mouth is for every soul that can identify with it to get closer and look up. So God now decides to do what he wants. Will I come and say, oh yeah, you must receive Jesus, you must receive? Okay, walk bound. I preach. I leave you.
To the Holy Spirit to do what he wants to, and you yourself to choose. You have your own free will, what you want to do. So the fact that it was not sounding like everybody doesn't mean think. Don't just say, use Ọlọ́run fún wa ní sense ká lè lónìí now. Ìmọ́lẹ̀ á tàn, ìmọ́lẹ̀ á tàn, ìmọ́lẹ̀ á tàn, ṣùgbọ́n ṣé mọ ìmọ́lẹ̀ ò ní tàn. Bí ó bá fi dúdú bora, Elédùmarè ló mọ ibi òun mú ni lọ. Ó di dandan lẹ́yìn òkùnkùn, ìmọ́lẹ̀ á tàn, mo mọ̀ yẹn. Ẹ̀dá ẹ̀ lọ ní sùúrù, ìmọ́lẹ̀ á tàn. Out of the darkness comes light. Ayé wà ní jújù now, nothing. But God said, let there be light. So when we were rehearsing this song last week, I was thinking in my head, but what was wrong with people that time that they were attacking me that I wasn't sounding scripture? I won't go on more scriptures. If you really knew this, if you knew the Christ that you say you worship, you must be able to hear him being mentioned in works of art, even when his name is not outrightly mentioned. You must be able to, if you did. And somebody said their pastor told them that I don't mention Jesus in my songs because I belong to a cult. I told her that, go and tell your pastor that the Jesus he knows is African magic Jesus. It is African magic Jesus that they call in the coven of witches, and all of them fall down like this. The real Jesus, if you don't know him, gangan, if you like, call him from now till tomorrow, the accident will see happen. The witches, they'll be sleeping with you on the same bed. But if you know him, gan, ó tiẹ̀ ní láti pariwo, bó ṣe ń lọ báyìí, wo ẹ̀rù Olúwa kàn máa yí ẹ káàkiri ni. Oh, no, you don't have to be dramatic about it. If you really, tó o bá mọ̀ wọ́n gangan. So I said, Nollywood Jesus ni pastor ẹ̀ gan mọ̀. And that is bí ayé ṣe fi fúnni ni pastor ẹ̀ ṣe ń fún ẹ. Ìwọ gan think. Use your head. God has put logic. We are spirit being, but God has put logic there so that we need it to navigate in this life. Think in your head. Ìmọ́lẹ̀ á tàn, ìmọ́lẹ̀ á tàn, ìmọ́lẹ̀ á tàn, ṣùgbọ́n ṣé mọ ìmọ́lẹ̀ ò ní tàn. Bí ó bá fi dúdú bora, Elédùmarè ló mọ ibi òun mú ni lọ. Ó di dandan lẹ́yìn òkùnkùn, ìmọ́lẹ̀ á tàn, mo mọ̀ yẹn. Ẹ̀dá ẹ̀ lọ ní sùúrù,
ìmọ́lẹ̀ á tàn.
Ìbùkún ọ̀run ni màá rí gbà, ojú ire ni. Mo tẹnu mọ́ ẹ o, mo rí mú tèmi sàn. Ah, even with the ad lib. Clap for yourself. Thank you very much. Ilé ayé yìí ó kún fún jà, jẹ́jẹ́ mo dé mo dé bá jà, wẹ́wẹ́ mo ké ìjà mo bá. Àbí kí lọmọ ṣe tó fi rí jà, àti wá àtẹ̀yìn kò rọrùn rárá. Ohun ò tó fìyà jẹni ló pọ́n ni lójú, ìyà ò yẹ ẹ̀mí ọmọ Allison. Mo mọ́nà mi pọ̀ mo rìn títí tí. Àṣé ọba òkè mọ ohun màá dà ló fi mú mi rìnà tí mo gbà débi. Ẹni tó nígbà ló ṣètò ayé mi. Mo rìn títí títí mo délẹ̀. Ìbùkún ọ̀run ni màá rí. Ojú ire ni màá rí. Màá rìn ire.
Máa fàdùn Ṣọlá.
Èmi á fi rọrùn ṣayé mi. Bó ti wù kó rí màá mórí délé. Ilé ire adùn àtọrọ̀. Mo tẹnu mọ́rẹ̀ o, mo rí mú. Tèmi sàn sí ire ò tèmi sàn. Mo tẹnu mọ́rẹ̀ o,
Orí mú. Tèmi sàn sí ire ò tèmi máa sàn ó.
Let me now I'll tell you a secret. If you want to tẹnumọ́ and you can see ire anywhere in the world. But if you want to see ire that is enduring, the Bible talks about enduring success. You must make the effort, work out your own salvation with fear and trembling. Take it with all seriousness. There is fact in every other place. But with Christ, facts can change, but the truth can never change. And let me tell you, I grew up in different, different religious settings. At the traditional, at the every other one. But I'm telling you, the truth in being with Christ supersedes all other facts that is out there. And the reason why it's difficult for you young people to really follow this Christ is because of the examples that you saw. Wọ́n máa ń wá hypocritical, wọ́n dẹ̀ so you know, ṣebí you see the elders. And so you are thinking, ẹsẹ̀ kan lé, ẹsẹ̀ kan ta. Let me follow the will of God. Let me try and, you know now. I'm not asking you to tell me personally. I know you know. But let me tell you. Tó o bá rìn bó ṣe yẹ kó o rìn, Jésù Olúwa, wọ́n sì ń gbàlà, wọ́n sì ń wòsàn, wọ́n sì ń sọ afọ́jú di ẹni tó ríran, wọ́n sì ń sọ aláìsàn di ẹni tó ń rí ìwòsàn. Am I telling you just because I heard other people's testimonies? Not just because of that, I've heard other people's testimonies. Oh, I read the scriptures. But because I know that I know that Jesus is alive and is true every time. It is not just a religious statement for them to say, come and become born again. When you become born again, your spirit in you will be awakened. And that is when life will begin for you. Ọkàn mi mọ ìsinmi. Ọkàn mi ti mọ ìsinmi. Mo dúpẹ́ ọkàn mi ti mọ ìsinmi. Mo máa dúpẹ́ ọkàn mi. My soul has found rest. Mo yọ̀ nínú lásìkò pẹ̀lú oore ọ̀fẹ́ ẹni tó dá mi. Mo dúpẹ́ ọkàn mi ti mọ ìsinmi. Èmi rèé táfẹ́fẹ́ ayé ń gbá kiri nígbà kan rí. Èmi náà máa ní tí mi ò mọ ìsinmi rárá rárá lọ́kàn mi. Mo gba ìmọ́lẹ̀ bàbá láti tọ́ mi sọ́nà ìsinmi. Ọkàn mi mí hẹlẹ́ sípa odò ìsinmi. Ó fàánú gbà mí, ó tọ́ mi sọ́nà ìsinmi. Ó pè mí wọlé, ó pè ìsinmi sọ́kàn mi. He called me into his kingdom and gave my soul rest. Ó fi ìdáǹdè fún mi, ó fi ìgbàlà fún mi, ó tan ìmọ́lẹ̀ fún mi, ó tún fi mí sísìn fún mi. Ọkàn mi ti mọ̀ ìsinmi. I make bold to say, my soul has found rest. Oh, my soul. The lie that they told you is that immediately you come to Jesus like this, so that you can come to church. Eh? You say immediately you come to Jesus, all your problems will be over. It is a lie. It depends on where you are coming from. Some people could be maybe third or fourth generation of people who had put structures in place. If you are first generation, ojú àárín now, despite pé o jẹ́ born again now, ìwọ ò mọ nǹkan tí ìwọ ti forí gbé. O ò mọ nǹkan tó ti forí kó now. So wọ́n compare rẹ̀ sẹ́ni yẹn.
So later you now got tired that kò tún sọ́nà bẹ́ẹ̀ mọ́ ọ̀nà wà ń bẹ́ẹ̀ process ni. Ìpín máa ń yí padà nítòótọ́, I know, but process ni. It's not my God is not a magician. Don't go to Christ because you want your problem. Don't make it transactional. Serve him because he is worthy to be served. And when your spirit is awakened, tó bá ti di born again yẹn, wàá wá bẹ̀rẹ̀ sí máa shed gbogbo àwọn weight. Depending on the weight tó ti fara kó, redemption has happened. Being born again is just an event. Being broken is a process. It can take seasons or years, depending on you, how serious you are with your salvation walk. Don't go to church because you want your problems to be over. Problems will be over, but go to church because you want to serve God. And as you are serving Him, you are shedding weight. You don't know. Things are happening in the spiritual realm for you. When your soul has indeed found rest. Am I saying my life is perfect? No. My life is not perfect, oh. And I'm not saying it because I don't have faith. Of course, by faith, I will say my life is perfect. But there are some things so tí add up. But I know they will add up. But if you add up, they be. Ṣé mi mo ṣe ni? But I'm not serving God because of what I can get out of it. I know I will get things, but it's not because of that. I just want to live my life. Let my own life be expressions of your grace. I just want to live my life. But see now, is it not getting better? When some door is closed here, God will just from the ground, wọ́n lè ṣílẹ̀kùn. God will just send somebody that you don't even know. And they just decide to bless you. And still, I'm not focusing on that blessing. I'm grateful for it. I'm clamoring to get better. My mind be renewed daily, every day. So I'm a learner. I learn a lot. And I always pray that God to direct me to places where I can learn. I learn from the Elevation Church a lot. I learn. And I'm not preaching church to you. I'm preaching Christ to you. I learn. No, I don't want to be like anybody, but the principles of God. And it will keep getting better. When your soul finds true rest, sorry, ó kàn máa dàbí ẹni pé o mọ àwọn nǹkan kan ṣe. Ṣé get nǹkan tí mo sọ? So it now brings me here to this our prayer, Ebe. God will now give you your own words to pray with. The Spirit of God will help you to articulate your own words, depending on His specific pattern for your destiny. I can't be praying this brother's prayer now. I can't be praying your own prayer. Èmi lè mọ bí tèmi ti ń bọ̀. Bí àwọn kan tán ní ibì kan ní UK, wọ́n kọ sínú altar wọn pé ogun ayé ò gbóyìnbó. I can't be praying your prayer. If pastor comes and says, "I pray, bye, I pray, but I'll be inspired to pray my own prayer. If I'm somewhere and everybody is tushing, tushing, if I feel like laying on the floor, not because it is fashionable now in church the way we do it. If I feel like kneeling, I will do it. Even if it's where all tush tush people are. I got this song in my dream. I've told you before. My own prayer exactly. Prayer line that I didn't even rehearse or something. If you call me and say all those songs that I've sung, I should come. I didn't make a mistake. It's song, oh, sing, sang, song. I was an A in English. So all those songs that I've sung, SUNG. Victoria Yomosi, you now go and write it on social media that she kiniko. I didn't do bangan. Ẹ̀yin lẹ kọ́ da, ẹ̀yin lẹ ṣe dáadáa that I have sung. What is I have sung? Ó ti gbòjó nígbà tẹ̀mí ṣe comprehension ni àbí nǹkan. In any case, all those songs I have sung, if you call me to come and sing them exactly, I cannot. Somebody was challenging me on Instagram that she will challenge me, all the songs on it, she can sing it better than me. I say I accept. I said I accept, I know. So this song, I received it in my dream. For me and my kind that want to pray, but you don't have the words to say. You are just crying, you are just groaning. And we even don't know how to pray, but the Spirit helps our infirmities with groanings that cannot be uttered. Sometimes those groanings are there.
You are even crying. You are crying, but you are praying. Some people will say, you are not opening your mouth to pray. You are just crying. God is not emotional. Baba, God is emotional, sir. I know, he's my father. It's not like emotional, oh, mama sway here and there, but I touch his heart. He hears my voice. Your own prayer. Start before, if you had been praying other people's prayer, let your pastor inspire you to pray your own. The fervent prayer of the righteous availeth much. Fervent of you.